Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni tí ó bá rò pé òun dúró, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí 11 ẹsẹ̀ 25. Nítorí náà kíyèsí kí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ kí ó má ṣe di òkùnkùn. Lúùkù orí 11 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Tímótíù kìíní orí 4, a ó kà á láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16. Títí èmi ò fi dé, máa tọ́jú ìwé kíkà àti ìgbaniníyànjú àti ìkọ́ni. Má ṣe àìnáání ẹ̀bùn tí ń bẹ lára rẹ, èyí tí a fi fún ọ nípa ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ìfọwọ́lé àwọn àgbà. Máa fiyèsí nǹkan wọ̀nyí, fi ara rẹ fún wọn pátápátá, kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn. Ẹsẹ̀ 16 níbi tá a ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ. Máa dúró láì yẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí ní ṣíṣe èyí, ìwọ ó gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí, ẹni tí ó bá rò pé òun dúró, apá kìíní. Gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12 sọ pé ẹnikẹ́ni tí ó rò pé òun dúró kí ó kíyèsára kí ó má bàa ṣubú. Èyí fi hàn pé ẹnìkan lè dúró lónìí kó sì ṣubú lọ́la bí kò bá ṣọ́ra. Ìdára ẹni lójú jùlọ lè mú kí ẹni tí ó ti dúró pẹ́ nínú Olúwa ṣubú. Nínú ìrìnàjò ọdún 53 mi pẹ̀lú Ọlọ́run, mo ti rí ọ̀pọ̀ ènìyàn tó ṣubú nítorí ìdára ẹni lójú jù. Wọ́n gbàgbọ́ pé nítorí pé wọ́n ti dúró pẹ́ nínú Olúwa, àwọn ti ju àwọn ìdánwò kan lọ, wọ́n sì máa ń di aláìkíyèsára nípa bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, èṣù ń wò ọ́ ní gbogbo ìgbà. Bí o kò bá kíyèsára ní apá kan, ó lè lo ènìyàn láti mú ọ ṣubú. Mo ti gbọ́ nípa àwọn ènìyàn Ọlọ́run kan tí ń fọ́nnu pé àwọn lè wà nínú yàrá kan náà pẹ̀lú obìnrin tó wà ní ìhòhò tí ohunkóhun kò sì ní ṣẹlẹ̀. Ìbéèrè mi ni pé kí ló dé tí ènìyàn Ọlọ́run kan yóò wà nínú yàrá pẹ̀lú obìnrin ní ìhòhò tí kìí ṣe aya rẹ̀ ní ìbẹ̀rẹ̀? Bí ènìyàn Ọlọ́run bá ti fi ara rẹ̀ sínú ipò bẹ́ẹ̀, ó ti wà ní bèbè ìṣubú. Mo máa ń sọ fún àwọn ọmọ mi pé lábẹ́ ohunkóhun, ọkùnrin kò gbọdọ̀ ní akọ̀wé tàbí olùrànlọ́wọ́ obìnrin. Ìdí ni pé ọkùnrin náà yóò máa ṣiṣẹ́ pẹ̀lú ẹni náà fún àsìkò púpọ̀, bóyá di òru nígbà míì. Bí ọkùnrin bá fi ìgbẹ́kẹ̀lé tó pọ̀ sí ara rẹ̀ pé kò lè ṣubú, ìgbẹ́kẹ̀lé yìí lè di ìparun rẹ̀ nígbà tó bá yá. Ìdára ẹni lójú jùlọ tún ti mú ọ̀pọ̀ ènìyàn kúrò ní ìpìlẹ̀ ìgbàlà wọn.
Wọ́n fún àpẹẹrẹ, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan gbàgbọ́ pé àwọn ìpàdé ẹ̀kọ́ Bíbélì kan kò ṣe pàtàkì mọ́ fún wọn nítorí ìfàmì òróró yàn wọn. Àwọn míì gbàgbọ́ pé wọn kò nílò láti fetí sílẹ̀ tàbí kọ̀wé nígbà tí ẹlòmíràn tí wọ́n kà sí ẹni kékeré ju ara wọn lọ bá ń wàásù. Díẹ̀ míì tún máa ń ṣe ìpàdé míì lásìkò ìjọsìn àti ìyìn ti Ọlọ́run. Irú àwọn ìṣe wọ̀nyí ń fi ìdáraẹnilójú jùlọ hàn, ó sì sábà máa ń yọrí sí ìṣubú. Olùfẹ́, má ṣe fàyè gba ìdáraẹnilójú jùlọ nínú ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run. Má jẹ́ kí àwọn iṣẹ́ rere tí o ti ṣe tẹ́lẹ̀ mú ọ kúrò nínú ìpìlẹ̀ ìgbàlà rẹ. Ìwọ kò lè dàgbà ju kí o máa ṣọ́ra. Kíka ọ̀rọ̀ Ọlọ́run, ààwẹ̀ àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ míì. Láìka ìpele ìdàgbàsókè rẹ nínú Olúwa, ìwọ kò lè ju àwọn mìíràn wọ̀nyí lọ. Mo gbàdúrà pé Ọlọ́run Olódùmarè yóò mú ọ dúró nínú rẹ̀ títí dé òpin ìrìn àjò rẹ ní ayé yìí ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: kò sí ẹni tó lè dàgbà ju ìpìlẹ̀ ìgbàlà lọ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 1 sí orí 3. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.